Ṣìkàṣìkà máa lọ ṣèkà fẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Má tẹ̀lé báṣubàṣu. Ha ha, kò sẹ́ni tó ní wọlé. Wetin you do for this life? Ìtàn ni tó bá dọ̀la ó mọ̀ bẹ́ẹ̀.
Praise the Lord. Ẹ jẹ́ kí a jókòó. Ní báyìí, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Galatia orí 6, ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 9. Ta ló rí bẹ́ẹ̀?
Kí a má ṣe tàn yín jẹ.
Ó ní kí a má ṣe tàn yín jẹ.
A kò lè gan Ọlọ́run.
Ó ní a kò lè tàn Ọlọ́run.
Torí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn,
Nítorí tí èèyàn bá fúrúgbìn, Bẹ́ẹ̀ ẹ bá mi kà ní díẹ̀díẹ̀ ó lè yí wa dáadáa.
òun náà ni yóò sì ká. Kí a má ṣe tàn yín jẹ.
Ó ní kí a má ṣe tàn yín jẹ.
A kò lè gan Ọlọ́run.
Ẹnikẹ́ni ò lè gan Ọlọ́run.
Nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn, òun ni yóò sì ká.
Nítorí tí èèyàn bá fún irúgbìn. Praise the Lord. Ó ní òun ni yóò ká. Nítorí o bá fúrúgbìn ló máa ká. O ò lè ká, o ò lè gbin àlùbọ́sà kó o ká ẹ̀fọ́. Nítorí o bá gbìn ni o máa ká. Ẹ̀rí àti bí sì lè tán bọ̀dá Fẹ́lísì. Gbọ́, bọ̀dá Fẹ́lísì lè tán àti bí gbé. Ṣùgbọ́n a kò lè ṣe kí ni? A kò lè tán Ọlọ́run. Ẹ̀dá kò lè tán Ọlọ́run. Ẹ̀rí ẹnìkan ni ó ní ó ní ó ní ó ní ó ní ó ní ó nígbà tí òun sá fún Ọlọ́run, ó lóun sá sí pàlàpàlà òkúta. Tí ẹ mọ̀ tó ń wí pàlàpàlà òkúta, òun sá sí pàlàpàlà òkúta níbi tí ẹ̀dá ènìyàn ò ti rí. Ṣùgbọ́n nígbà tí ó sá síbẹ̀ tó, ó lóun ṣe kí ni? Ó lóun sá sí ọwọ́ Ọlọ́run. Ẹ̀rí níbo lójú Ọlọ́run ò tó? Nítorí pé a sọ pé ìsìn alẹ́ wà, ẹ̀rí wọn bá wa táwa lù bí ṣọ́ọ̀ṣì ṣe tóbi tó. Nítorí pé wọ́n fẹ́ ṣe ìfẹ́ inú ara wọn. Alẹ́ Friday bẹ́ẹ̀ bá dé club, ẹ máa rí bí wọ́n ṣe máa jùdí. Àkókò tí wọ́n yẹ kí wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ inú ara wọn ló ṣe. Verse 8.
Torí ẹni tí ó bá fúrúgbìn sípa ti ara,
Tí ó bá fún irúgbìn nípa ti ara tí kò fún nípa ti ẹ̀mí, ó ní òun ni yóò ṣe kí ni? Ni yóò kà á.
Ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn nípa ti ẹ̀mí,
Ṣùgbọ́n ẹni tó bá fúrúgbìn nípa ti ẹ̀mí,
nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun.
Nípa ti ẹ̀mí yóò ká ìyè àìnípẹ̀kun. Ilé ayé náà là ń wò yìí. Ìwọ tó bá fún irúgbìn nípa ti ara, ìtumọ̀ ní pé ó ṣe nǹkan nípa ti ara, ó kò ṣe é nípa ti ẹ̀mí. Ó ṣe nǹkan ní àtinúdá títí ẹ, ó ṣe ìfẹ́ Olúwa. Praise the Lord. Àìmọye ènìyàn wá ṣe ìfẹ́ inú ara wọn, wọ́n gbé ìgbà wọ́n gbàgbé ìfẹ́ Ọlọ́run. Praise the Lord. Verse 9, bàbá.
Ẹ má jẹ́ kí agara kí ó dá wa ní rere ṣe.
Ẹ má sì jẹ́ kí agara ó dá wa ní rere ṣe.
Nítorí àwa ó ká nígbà tí àkókò bá dé, bí a kò bá ti ṣe àárẹ̀.
Nígbà tí àwọn yóò Nígbà tí àkókò bá tó, tí a kò bá ṣe kí ni? Tí a bá ṣe àárẹ̀. Ìtumọ̀ rẹ̀, ntọ́ o bá ṣe nínú ayé, ó padà jèrè ẹ̀, ó pẹ́ bóyá, ó lè pẹ́, ó lè yá. Ẹ ló dé àwọn kan fi sọ pé Ọlọ́run àtijọ́ ló pẹ́ kó tó mú yàn. Á ní Ọlọ́run sin jet ló máa ń gbé. Bẹ́ẹ̀ ni, jet ni. Ó lè ṣe búburú kó wá máa retí rere. Ntọ́ o bá ṣe nínú ayé, gbọ́, bó ti wù kí ó pẹ́ tó, bó ti wù kí ọjọ́ ó lọ tó, ó padà kí ó padà jèrè tó bá ṣe nínú ayé. Bẹ́ẹ̀, nítorí pé a kò lè ṣe kí a kò lè tan Ọlọ́run. Gbogbo ṣé tá a bá ṣe pátá, ó ti wà.
Láti bọ̀?
Ìkan lára àwọn ọmọ ìjọ yín ni mí, sà. Daddy, Ọlọ́run ṣe ohun ìyanu nínú ayé mi. Ara àwọn àdúrà tẹ̀ ń gbà fún wa, Ọlọ́run ti gbàdúrà. So mo ní kí n wá gbé tókè yìí náà fún yín ni, sà.
Oh, praise the Lord. Ah ah, ẹ jọ̀ọ́, iṣẹ́ wo ni ẹ̀yin ṣe?
Daddy, ẹ̀yin wa máa tún béèrè pé iṣẹ́ wo ni àwa ń ṣe sí tí a ti ń lọ rí, tá a ti ń bọ̀ rí, tàdúrà yín ti ń gbà lórí wa. So ẹ̀mí ìmoore ni èmi ní láti fi hàn, sà.
Ẹ wò ó, ó yẹ ká mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe. So a lè mọ bá ṣe fẹ́ bá yín gbàdúrà sí. A lè mọ bá ṣe fẹ́ bá yín gbàdúrà sí. Tá a bá mọ iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, kò sí ní tá a fẹ́ gbàdúrà lé lórí ẹ̀.
Daddy, iṣẹ́ káràkátà òun ni mò ń ṣe, sà.
Káràkátà, kára kàtútà lẹ́yìn ṣe. Ẹjọ́, èlò lẹ̀ ni ó wà nínú báàgì yẹn?
₦5 million ni, sà.
₦5 million?
Bẹ́ẹ̀ ni, sà.
Good. Ẹ wò ó, ọmọ èèyàn kò sí fún nípa ti àkàrà nìkan. Ẹ bá lọ sí Motherless Babies Home, torí tẹ bá gbé fún wa náà ń ta máa fi ṣe nìyẹn. Ẹ lọ sí Motherless Babies Home, ẹ gbé fún wọn, àbí kẹ lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ò rí jẹ àbí tí wọ́n ò rí mu. Ẹ bá fowó yìí lọ ṣàánú fún wọn, Ọlọ́run á gbàdúrà yín.
Bọ̀ daddy, ẹ sì lè fi eléyìí náà tún ilé Olúwa ṣe.
Àlàáfíà ni fún yín.
Ẹ ń lọ ní, sà.
That's it, not the mad abi. You dey craze. Mad. You dey mad abi. You dey mad abi. You dey for here. You dey mad. Like say, eh? Wetin? You sabi God? You sabi God? You dey mad. You like say you don dey mad. You dey craze. Yeah. You think say you smart abi? You think say you smart? If you talk, say wetin for here. If you talk, you dey mad. Omo, see this guy. For here you see am nothing. You dey mad abi? O smart, o smart. Oh, throw the guy.
Dókítà, ẹ sọ pé gbogbo oògùn tẹ́ kọ fún mi yẹn, tó bá ti lò, ara ẹ̀ máa wà òkè.
Same question náà lè béèrè lọ́wọ́ mi. Ẹ̀yin ara oògùn tí mo sọ fún yín pé kẹ́ra tí wàá ní ká gbìyànjú, Ọlọ́run bá gbogbo ní ṣe wòsàn. Bọ́sọ̀ nǹkan tẹ̀mí kan fún yín ní kẹ́ra tẹ́ bá ti ra, everything will be fine. Tí ẹ bá rà lọ́dọ̀ wa bí, ẹ make sure pé pharmacy gidi lẹ ti rà. Pharmacy gidi òun ní kẹ́ ti rà o.
Ok, kò sí problem, sir.
Oh,
But sir, a ní emergency kan sísìn. Ó dẹ̀ wà very critical gan ni, sir.
Oh, really?
Yes, sir.
Excuse me.
Olúwa, ọkọ mi tó wà lórí àìsàn, ìwọ Ọlọ́run ọba, wá bá mi jí, wá bá mi gbé dìde. Sọ́jú tó wà, ìwọ Ọlọ́run ọba, jẹ́ kó wá successful. Ọlọ́run, má jẹ́ kí ọkọ mi kú. Olúwa, ṣàánú fún mi.
Àpapọ̀ ọkọ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. A nígbà Olúwa o kó dìde nínú agbára rẹ̀, nígbà níbi tí bàbá wa wà nísìn, kó Olúwa dìde pẹ̀lú àánú rẹ̀, kó lọ́ bá wa dáwọ́lé sọ́jà àdúrà.
Fire, fire of the Holy Ghost, wá ṣàánú fún mi. Olúwa o, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, má pa ọkọ mi. Jésù Kristi, ṣàánú mi. Ìwọ Ọlọ́run ọba, ìwọ nìkan mo gbẹ́kẹ̀lé. Jésù, ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé. Ah.
Nítorí Jésù nìkan ni dókítà tó lè wo bàbá wa sàn. Àwọn dókítà yẹn ti ń gbìyànjú agbára wọn. Ṣùgbọ́n kí Olúwa bá wa dìde, kó lọ́ bá wa dáwọ́lé sí, kí wọ́n lè dìde kúrò níbi ìbùsùn àìsàn tí wọ́n wà. Ẹ jẹ́ kí a sọ yàrá.
Ṣàánú fún mi, ìwọ nìkan mo gbẹ́kẹ̀lé, Jésù nìkan mo gbẹ́kẹ̀lé, wá ṣàánú fún mi, Jésù Kristi, wá ṣàánú fún mi, ìwọ lọ́rọ̀ bá ọ, jọ̀ọ́ má jẹ́ kọ́kọ́ mi kú, má jẹ́ kọ́kọ́ mi kú, Jésù.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ká dúpẹ́ pé ìbọn yẹn kò kí n ṣe heart ló ti bá wọn. Pé ó tiẹ̀ bá wọn ní apá yẹn, Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ ni, because kò bá kọjá nǹkan tí àwa gan lè take care. Kọ́lọ́ má jẹ́ ká ara burú. But èmi náà rí i pé èèyàn Ọlọ́run gidi ni wọ́n. Ìdí tí Ọlọ́run ṣe jẹ́wọ́ rẹ̀ fún wọn. So for now, trust me, wọ́n ti ń get better already. Everything is fine. Wọ́n kàn ní láti sùn ni. As a matter of fact, I gbọ́dọ̀ discharge wọn lónìí.
Doctor, ẹ lè mọ iye orí tẹ́ ṣe fún wa. Tó bá jẹ́ pé ibùdó ìlà gbé wọn lọ tó ń ṣe wá ní ká máa lọ wá police report. Níbo la fẹ́ wá gbà? Nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ suddenly ni. Bóyá bá tẹ̀ ti give up by now, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó gbé Ọlọ́run gbé wọn. Ṣùgbọ́n fún ìtẹ́ ṣe yìí, àánú Ọlọ́run lè fi í sílẹ̀. In fact, I really appreciate your efforts. Ẹ try. Ọlọ́run adé dúró tì ẹ ṣe gan ni.
Iṣẹ́ tiwa ni kí ká wo aláìsàn àti ẹnikẹ́ni tí a bá rí pé ó kù díẹ̀ káàtó fún. Tí ó jẹ́ ká fi gbogbo ọkàn fẹ́ lọ́rùn wa.
Doctor, bí pastor yìí sọ ẹ̀, on behalf of the church, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ ìjọ náà á túbọ̀ máa fi àdúrà ràn yín lọ́wọ́, a máa jù yín ṣe.
Ṣé rí ti àdúrà tẹ̀sán yẹn, ó wà very very important nítorí pé àdúrà la lè fi ṣe gbogbo ogun pátápátá.
Ọ̀tẹ̀ ní àtìlẹ́yìn wọn sì pé wọ́n ṣe ń sùn lọ́wọ́ àbí?
Exactly, yes.
Sórí ọ̀rẹ́ mi Gbọ́láhàn, ọ̀rẹ́ gidi ni o, èèyàn gidi ni.
Yes, my baby. I'm very, very much happy.
I'm happy as well.
Oh, tí ẹ bí mi léèrè pé kí ló mú inú mi dùn.
Ẹ kí ló múnú ẹ dùn?
Because I have you. Yeah. Ṣùgbọ́n pé ńgbà míì tí èèyàn bá ní nǹkan kan tó múnú ẹ dùn, nǹkan yẹn máa dàbí jẹ́ ká sọ pé olùtọ̀nà nínú ayé ẹ̀.
Oh.
Light.
Well, I'm a shining bright light. Kí ni ká tó wá sọ?
Oh God. Thank you, God. Thank you, God.
Don't thank God for me being in your life. We both have each other. Àjíjọ níra wa ni. It's a blessing.
Change like this.
Well, àkọlé Ọlọ́run ni. Àkọlé Ọlọ́run. Stop staring at me. Ibo là ń lọ báyìí sí?
You know what? Mo wò bí a kà lọ sí one nice restaurant or somewhere Cool.
Chinese. Chinese ò lè jẹ.
Chinese.
Jẹ́ lọ jẹ rẹ̀. Lọ jẹun zẹ̀.
Kò síbi tó fẹ́ ní kí n lọ.
Tó ní gbé mi lọ.
Kò síbi tó fẹ́ ní kí n lọ. Kó kúrò ní your Chinese restaurant lẹ́lẹ́bẹ̀ẹ́. Let's go to Germany. Ó yá.
Tí mọ́tò bá gbé wa débẹ̀ mọ́ lọ.
Mo expect kó sọ̀rọ̀ kì í ṣe mọ́tò náà la fẹ́ gbé lọ síbẹ̀ ṣá.
Òun náà ni la fẹ́ ṣe báyìí.
Because I can do anything for you.
Oh baby, thank you.
Anything for you.
Thank you, thank you.
I love you so much.
I love you too.
Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun. Sórí, kò sí nǹkan tó dáa tó pé kí ọkọ àtìyàwó wà kàn understand ara wọn. Tí o bá ní ìfẹ́, mo ní ìpè tí a méjì nífẹ̀ẹ́ ara wa.
Àwọn nǹkan tó ń sọ ni pé kò sí kan tó dùn tó kéèyàn rí ìyàwó àtọkọ táwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn.
Nífẹ̀ẹ́ ara wọn.
Òótọ́ ni náà, kò sí rọ́ńbẹ̀ náà. Ẹ lọ́mọ àṣẹ wa ní cataract.
Amen. Amen.
Because
Ṣẹ́gun, kí ni ìtumọ̀ yẹn? Ó fẹ́ pass, ó fẹ́ kí, as in ìyàwó ẹ̀ fẹ́ ká mọ́ ẹ̀. Oníṣẹ́ kò sí.
Náà mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni. Wo náà máa lárí mójú kúrò, mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Why? Ó fẹ́ fọwọ́ kan ẹ̀. O dẹ̀ ń try láti why kí ló dé?
Àbí ìwẹ̀ mi mọ́.
No, be free. We're friends now. I could give a big deal pé ìyàwó yín so mọ́ yín. Lọ́mọ ọkọ ẹ̀ kí ni?
Yé.
Ìkànnà ara òṣì yẹn ló fi ń gún mi sìn. Tí n bá dẹ̀ ń sọ̀rọ̀ wá nínú complain.
Ẹ ló Ṣẹ́gun, nǹkan tí mo rí sìn kò fi èékánná ha ẹ lójú. Ọwọ́ ló fi pa ẹ́ létí mẹ́rin.
Láwọn gbọ́ láwọn, mo mọ̀ wàrà lé mi, ó mọ̀ wàrà lé ẹ̀. Ṣé you understand? Ṣé bí ìyàwó mi ni? Ọdún wa máa ń ṣe bí cataract, but at times, nígbà mìíràn, àwa náà máa ń ṣe normal. Lọ sórí tó ń ṣe yìí, ó ti ń ṣe tí ò yẹ kó máa ṣe. Nígbà tó kàn fẹ́ kí mi tó mú ìkànnà yẹn, inú etí mi ló wọ̀ lọ. Ṣé kí n máa bẹ̀rẹ̀ sí nínú ah, mo fẹ́ o pẹ̀mí mọ́ mi ìbínú, má sọ mí lẹ́nu, ó kàn fẹ́ sọ mí lẹ́nu ni.
Oh, mo drink any.
Ṣẹ́gun.
Yep.
I don't know. Look here, you have to be nice to your wife. Sórí pé ó ń fọwọ́ kùn yín, òun try láti gbọ́wọ́ ẹ̀ kúrò, òun ní ó yá ilé kúnná níbi ìtajà wà bíbá tó dẹ̀ ṣojú ọ̀rọ̀ méjèèjì.
You just have to be more caring, Ẹ̀gbọ́n Ṣẹ́gun. Ẹ fa ìyàwó yín mọ́ra.
Ìyẹn náà dáa, ìyẹn náà wà right.
Family ẹ àti family mi ká jáde to have fun. You know?
Yeah, like on a beach or a resort. That's just my family, your family will go together. Abi?
Ó wà òkè jàre, àbí wàá ló wà òkè náà ni? Ṣé bí wọ́n ni? Mo ń gbọ́ ẹ jàre. Ọgbọ́n nǹkan tó bá ṣẹlẹ̀, jẹ́ ká fi àwọn méjèèjì sílẹ̀, ká excuse wọn so that wọ́n á lè gbé borun tiwọn, jẹ́ ká wà lọ parí yòókù. Ọ̀rọ̀ tá à ń fa tá a ti ń fa tán yẹn.
Okay. Hey.
Ṣé kò sí problem? I'm fine. Fẹ́ jẹun.
Olórí burúkú ẹ. Olórí burúkú ayé ẹ fẹ́ bàjẹ́. Mo ti máa sọ fún ẹ, mo sọ fún ẹ nílé. Mo sọ fún ẹ nílé.
Mo kú.
Mo ti máa sọ fún ẹ nílé. Mo máa sọ fún ẹ. Mo máa sọ. Ayé ọmọ bàjẹ́. Ó ní sórí mi. Ayé ọmọ bàjẹ́. Ẹ̀mọ́. Mo máa sọ fún ẹ. Mo máa sọ fún ẹ.
Rami, ẹni yóò mi mọ̀.
Mi ò ṣe.
Rami.
Wẹ̀mí mọ́.
Ìgbéyàwó.
Rami, àtúnyẹ̀mí.
Wẹ̀mí.
Àtúnyẹ̀mí.
Wẹ̀mí mọ́.
Rami kò.
Wẹ̀mí.
Àtúnyẹ̀mí.
Àbúrò ayé fẹ́ bàjẹ́, ó ń ṣí èrè ni. Tó yá wèrè ni. Wọ́n lọ́wọ́ mi fẹ́ mi. Wẹ̀mí mọ́. Wẹ̀mí.
Ọkùnrin tí kò ná máa
Wẹ̀mí. Wẹ̀mí.
Àtúnyẹ̀mí. Àtúnyẹ̀mí.
Olórí burúkú àti òǹdí bọ́ọ̀lù.
Ẹ jẹ́ ìjà gbé wọn náà.
Tó gbé lọ́bọ̀.
Ẹgbẹ́ wọn.
Àbọ̀ ó ṣí èrè ní kíkẹ́ ta ni. Olórí burúkú ni.
Kúlúlù lálá lórí ìyàwó lé rẹ̀ lójoojúmọ́.
Kí ni? Láwọn. Wo wo wo, kò fọ́ ni rárá.
Ó fọ́ ni.
Ọ̀nà wo ni wọ́n gbà fọ́ ni? Sọ fún mi.
Nígbà tí irú ọmọ yẹn torí ẹ lóun láìkì irú ìwọ, ó fọ́ ni.
Sórí tọ́mọ bá pàdé ẹ̀ tó bá wù ẹ́, nǹkan tóbìnrin máa ń wò mọ́kùnrin lára ọ̀tọ̀. So many things tó yàtọ̀ sẹ́ wà pọ̀.
Honestly, ó fọ́ ni. Ó fọ́ ni náà. Wẹ́mi.
Ẹ kúlé o.
Báwo ni?
Dáadáa. Ẹ sọ fún mi pé ẹ bọ̀ bí o. Ọ̀rẹ́ mi ńkọ́, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Wá, kí ló ṣe lójú?
Dá lóhùn, kó ṣàlàyé nǹkan tó ṣe ẹ́.
Òun náà ni mò ń ṣàlàyé. Àwọn náà ni.
Àwọn ni.
Pé
Pé ìwọ ló lù ú.
Ọkùnrin tí kò ná máa
Yes.
Kò ṣàdédé lù.
Ló ń ṣe jálajàla.
Àpò láwọn máa ní nǹkan tó ṣe mẹ́rin.
Kí ló fẹ́ ṣe?
Ó máa ní nǹkan tó ṣe. Àṣọmọdé ni ó ń ṣọmọdé. Kí ló dé tí o lè sáré jump into conclusion pé èmi ni mo nà?
Mi ò jump to conclusion. Mo mọ̀ ní pé ìwọ ló lù ú.
Òní kọ́ ló ń darí jẹ. Kọ́ ló ń darí jẹ mẹ́rin.
Ẹ wo Uncle Gbọ́láhàn, ẹ má làágùn jìnnà, ẹ kọ̀ jọ nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ wọ́n.
Wẹ̀mí mọ́, Ọlọ́run á dẹ̀ sọ ẹ lẹ́nu bó ṣe ń sọ mí lẹ́nu yẹn. Ọlọ́run á sọ ẹ lẹ́nu. Kí ni problem tó ní náà?
Kún rẹ̀ wò bó ṣe rí, kó wo bó ṣe jẹ́ náà.
Sórí wẹ̀mí mọ́ ilé wẹ̀mí mọ́ kì í gbọ́rọ̀.
Ó dá bó mọ bí fẹ́ ṣe rí ṣá.
Gbogbo dìdìrí tó dẹ̀ wà ní etí ẹ̀, téèyàn ò bá tí ì lù ú, kò kí ń gbọ́rọ̀.
Fẹ́ dàbí ẹni bí.
Ẹ wo ni hun tó dẹ̀ sọ̀rọ̀ ẹ di kíní?
Màá ṣe hun nítorí pé gbogbo ọ̀rọ̀ ẹ hun lóbi. Ṣẹ́gun, èní tètè jífìn, ọ̀la tètè jífìn, jọ ṣé tètè nìkan ló wà lọ́fìn ni? Must you beat her?
Did I?
Yes, you did.
Oh. Jẹ́ ká sọ nǹkan mi jàre, tó bá dé lọ́rọ̀ mi sọ, jẹ́ ká kó lórí tiẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ yẹn ò ní mí ni.
Ó nítumọ̀ sí mi because èmi kọ́ ni mo lò ó. Àbí?
Ṣé wọ́lá tó ní Joshua?
Ó nítumọ̀ sí mi.
Ṣé na your wife na
Ṣẹ́gun.
Bàbá ẹ̀.
punching bag? Ó fi wá jájá, ó fi wá jẹranko.
Wá fún ọ nìkan tó mú ṣọ́wọ́ bá wa ṣeré ni.
Ẹ gba ìyálájé ìkan tẹ̀mí fi láyín nìyẹn o, ẹ fòró ẹ̀ dààmú ẹ ní lálẹ́ àbí báwo?
Ẹ ọmọ tí ò fòṣì.
Ráyà ó wá lọ nìyẹn.
Kó kọ́ọ̀pù wá.
Ọmọ ayé.
Ẹlẹ́ kí ló ṣẹlẹ̀, ṣé ó ti tó àbí?
Ìwọ kẹ̀mọ́, ojoojúmọ́ ni wọ́n máa ń náwó àwa dẹ́ ẹ mọ́, ó wà ń bẹ ọmọ ọgbọ́n.
Àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìyá mi, ṣe é mẹ́tọ́ pè page? Ẹ mọ̀ ọba wẹ́ẹ̀lì tí nǹkan ẹ mọ̀ ẹ má mọ̀
Ìyá ò tí ì rí ká. Ẹ bá dáyọ̀ mọ̀. Yàrájẹ, mo ti dé.
Màmá o! Màmá o! Ẹ padà fún ẹ.
Ọlọ́run ẹ jọ̀ọ́, mo kó yín jẹ gan.
Ṣé lóòótọ́?
Ọlọ́run ẹ jọ̀ọ́, ẹ fún mi tó dà tó dà.
Tó dà tó ṣètò máa mú yẹn.
Ẹ fún mi green bottle.
Fọlúkẹ́, o ṣàmọ̀ nǹkan tó mu.
Táyọ̀ fún mi green bottle, green bottle, jẹ́wọ́ jẹ́wọ́ jẹ́wọ́.
Ta ló ní?
Ta ló ní wọ́n jáde ni?
Ṣìkàṣìkà má lọ ṣèkà fẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Má tẹ̀lé báṣubàṣu.
Ìyá Ṣẹ́gun, ṣé kò sí?
Ó dojú ọkọ mi. Àtàárọ̀ ni mo ti ń fojú ṣe fara ṣe, ó wó bẹ́ẹ̀.
Mo ń ṣe àwọn ètò kan lọ́wọ́. So àwọn ètò tó mò ń ṣe yẹn, in fact, ó yẹ kí n sùn pẹ̀lú ẹ lórí bed. But a ti gbọ́ pé mo fìyàwó mi sílẹ̀ nù yàrá, mo lọ sùn ní living room.
Ó dọ̀ má stress àmì ẹ̀ jẹ́ kí mi ṣe.
Ṣé kí ni jókòó ara ẹ jẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ṣẹ́gun, why you doing this to me?
Kí ló ń ṣe fún ẹ? Ṣé tí ń dùn ẹ ni? Ọ
Ó dá má ṣe púpọ̀. Ṣẹ́gun, please now. Ṣẹ́gun,
ṣé wàá òkè?
ọkọ mi jọ. Gbogbo kí náà ló ti di pẹ̀tà mi lè mú mọ́ra mọ́ jù ọ́ lọ.
Ó dí pẹ̀tà. Ṣé òní yẹn jẹ́ ojú environmental? Ebi wọ̀ fúnra ẹ ló ti ẹ̀yẹ kó ṣe nǹkan ẹ̀fúnra ẹ tó bá ti wà ní bedroom. Wàá dẹ̀ tó ṣe wàá mọ nǹkan tó yẹ kó ṣe lé lórí. Wàá sójú oúnjẹ ni. Tí ò ya wèrè.
Why you doing this to me?
Kí ló ń ṣe fún ẹ? Ò lójútì, ò lójútì. Ọjọ́ oúnjẹ ni.
Ṣé o ya wèrè? Báyìí kí n fọwọ́ bá ẹ o. Ó yà kó mo ti lù ẹ́ ti pẹ́. Mo ti lù ẹ́ ti pẹ́ tí tó máa jẹ̀gbá tí lọ́rọ̀ ẹ o, tó bá sún o máa dìde o, ó máa bá tó sun ẹ jẹ́.
Kò dẹ̀ fabẹ́rẹ́ gún rẹ̀ wò, kò wo bó ṣe rí, kò wo bó ṣe jẹ́ náà. Ó dáa kó o mọ bí ìfẹ́ ṣe rí ṣá. Ìfẹ́ dàbí ọmọ ìyá mi ní, alábàárò mi, ẹni bí ọkàn mi, ẹ̀jẹ̀ mi ní.
Ṣẹ́gun, ẹlẹ́wọ̀ ẹ̀tú tó ń kí onítẹ̀rù kú ìwọ́dún, ẹni tí wọ́n ń tàn ó mọ̀ pé wọ́n ń tàn. Sórí ìwé kò dìgbà tó bá sọ fún mi àbí tẹ́nibọ̀dì bá sọ fún mi kí n tó mọ̀ pé òun máa treat ìyàwó ẹ̀ léyìí tí ò dáa. It's not good. Try to change. Ẹni gbà ọ̀làgbó wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó ọmọ lọ́mọ láyà jẹ.
Gbọ́lá, Gbọ́lá, sórí ìka tó ń wòye ọdún pa ṣódẹ̀rí ẹ̀kan ń rí tèmi wí ni. Inú mi á dùn kó lè báwọ̀ ẹ̀mí mọ́ gbé for one week, wàá rí ìṣesí ẹ̀. Ṣé mo mọ ìhà tí ìwọ àtìyàwó ẹ̀ kọ síra nínú ilé? Ọmọbìnrin yẹn ló ń lọ tó ń bọ̀ nsìn, anybody ò gbọ́ anything. Wọ́n sọ fún kó tó lọ sóúnjẹ, wọ́n sọ fún kó tó place ẹ̀ sí orí table. Mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́wọ́ ẹ̀mí mọ́ bí ẹni kọ́lé ni. Gbogbo nínú tẹ̀dẹ̀ ń sọ yìí, mo ò fọwọ́ kàn mọ́ bọ́ àìnámọ́ yìí gan ó ń worst sí ni. Yeah, worst. Because a ṣe nǹkan mí gbà mí màá kọ́ máa wò pé kí lọmọbìnrin yìí ṣe yìí, ìjọ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá? Nǹkan tó máa sọ fún ìyàwó ẹ̀ tó máa gbọ́ lẹ́ẹ̀kan, èmi á yìí máa repeat ẹ̀ several times fún Wẹ̀mímọ́, kò ní ṣe nǹkan tí mo ní kó ṣe. Ìyẹn number one. Number two, ah, òkú ọdún kan ti kú lálejò sáré náà, kò ṣe pé mi pẹ̀lú ẹ̀ṣẹ̀ fẹ́ra.
Ẹ bọ̀dà Ṣẹ́gun, ẹ jọ̀ọ́ má bínú pé mo dá sọ̀rọ̀ tẹ̀yìn àtọkọ mi jíjọ sọ.
My dear, ìkan náà ni wá.
Ẹ ṣe bọ̀dà Ṣẹ́gun, bí ẹ ṣe ń lu Wẹ̀mí mọ́ ó ti pọ̀ jù. Ẹ gbàgbọ́gbàgbọ́ tẹ́ ẹ̀ ń lọ lójoojúmọ́ kò dáa. Ẹ ti jẹ́ kí àyè ẹ̀ máa ṣe kíní jù, she's too fragile. Kẹ́ tó sọ anything láti máa fò, ayé ẹ̀ ń já, kò dáa mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ yé nà.
My dear, sori èèyàn ò kí ń wí síbẹ̀ kó kú síbẹ̀. Wẹ̀mímọ́ ní lọ́wọ́, mo ní tèmi lọ́wọ́, ṣé you understand? Wẹ̀mímọ́ ní lọ́wọ́, Wẹ̀mímọ́ ò ń gbọ́rọ̀. Ṣọwọ́rì nínú tẹ́ ń sọ yìí, èmi ò tiẹ̀ wá fọwọ́ kàn mọ́. Tó bá wù kó ṣe dá àbá rẹ̀ bẹ́ẹ̀. Ìran lókùn tí mo ń wò wá, ó kàn ń wọ́n ni, bọ̀ mo rí i pé ó ń worst sí i tó fi máa yọ lé ayé lẹ́mìí mi, máa bọ́ síta máa ṣeré lọ. Mi ì fọwọ́ kàn mọ́. Ìwọ náà wò ó, ṣé mo mọ ìhà tí ìwọ àti ọkọ ẹjọ kọ síra yín? Mo mọ nǹkan tẹ́jọ́ ń ṣe papọ̀ náà. Kò sẹ́ni tó gbọ́gbé ẹ látàárọ̀ tí mo ti débi yàtọ̀ sípò kí mi. Wọ́n sọ fún ẹ kó tó di pé gbóúnjẹ síbẹ̀ yẹn, wọ́n sọ fún ẹ kó tó di pé lọ kitchen. Mo ṣẹ̀ṣẹ̀ máa kọ́wọ́ ẹ̀mí mọ́ bí ẹni kọ́lé ni.
Bọ̀dá, ẹ wo, èmi àti Wẹ̀mímọ́, we're not the same thing, but notwithstanding, ẹ̀gbọ́n, tí Wẹ̀mí bá ṣe nǹkan tí kò dáa, ẹ pè jókòó, ẹ bá sọ̀rọ̀ ni, kò dìgbà tí ẹ bá lò kó tó gbọ́.
Mo máa ń sọ èmi tiẹ̀ wá nàmọ́ náà. Ṣọwárà ìnàmọ́ yẹn ó ń jẹ́ kí nǹkan máa worst sí ni. Pẹ̀lú mo ready àti gbọ́rọ̀.
Bọ̀dá Ṣẹ́gun, èyí tẹ́ ṣe ti tó, ẹ yé nà mọ́, ẹ yé nà ọ̀rẹ́ mi, èmi ò láì bí Wẹ̀mímọ́ ṣe ń ṣe ń sìn, ṣe ti gbọ́?
No problem.
Ẹ mo ní kí wọ́n á sọ fún pé oúnjẹ ti jiná ni.
Mo ń bọ̀, a máa ṣòro ọ̀rọ̀ yìí, a ní láti iron out. Sórí Ṣẹ́gun, sórí nǹkan tó ń tẹnu mọ́ yìí, sórí gbà kan wà lótìtọ́ àti lódodo tí mo máa ń fọwọ́ kàn, but for now mi ń fọwọ́ kàn mọ́. Mo believe pé tí mo bá ṣẹ́jú fún ìyàwó mi pé don't do this, kò dìgbà tí mo bá tó fẹnu sọ. A kò ní gbọ́.
Bẹ́ẹ̀ jẹ́ kí nìkan yí ẹ.
Okay.
Bible sọ, Alukurani náà sọ.
Okay.
Ó ní ẹranko.
Ọkùnrin tó bá na ìyàwó ẹ̀.
So
Ah, ah, mo ka Bíbélì, mo dẹ̀ mọ̀ Quran dáadáa.
Then why you doing this?
Kí ló dé tó ń ṣì mí gbọ́? Kí ló tí wọ́n fún ẹ ṣì mí gbọ́? Mo jẹ́ kó yé ẹ wípé mi ò na ọmọbìnrin yìí mọ́, but ṣé kí n má tọ̀ ẹ́? Ó ń worst sí lójoojúmọ́ ni. Yeah. Ó máa ṣe ń jọkàn wọ́n náà rárí sá ẹ̀. Ó máa rárí sá ẹ̀, wàá mọ̀ wípé Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun tó ń pariwo yìí kò ń ṣe mí.
Nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé try to change. Okay? Jẹ́ ká jẹun.
Àwẹ̀ àwẹ̀.
Yeah. Ìyàwó ẹ ló ṣe jálajàla. Èwo ni làkúlùlù làlà kúlùlù làlà lórí ìyàwó lé rẹ lójoojúmọ́? Èwo ni lùkúlùlù làlà kúlùlù làlà ó sọ di bẹ̀m̀bẹ́ lójoojúmọ́? Ṣé wọ́n tó ní Joshua? Ṣé na your wife na punching bag? Ó fi ajá, ó fi wà jẹranko. Ah, ah.
Ìwọ náà, kí ló dé?
Fọwọ́rẹ́ rẹ̀ wò kówó bó ṣe rí, kówó bó ṣe jẹ́ náà.
Kí lè ṣe mí?
Ó dáa kó lọ bí fẹ́ ṣá. Ìfẹ́ dàbí ọmọ ìyá mi ni, alábàárò mi, ẹni bí ọkàn mi, ẹ̀jẹ̀ mi.
Ṣé mo ṣayé wá ni? Àbọ̀kọ́ ni mo ṣì yàn, ìwọ lẹ́dàá mi.
Ìfẹ́ dàbí alábàárò mi, ẹni bí ọkàn mi, ẹ̀jẹ̀ mi ni.
Ṣẹ́gun. Ṣẹ́gun.
Oh, oh. Life is a seed. Life is a seed. Ohun tó bá gbìn ló máa ká.
Madam, mo fẹ́ kẹ́ sọ fún wa ní pàtó nǹkan tí ẹ mọ̀ nípa ọ̀rọ̀ olóògbé tí wọ́n pa sínú ṣọ́ọ̀bù yín.
Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Life is a seed. Life is a seed.
Ọ̀gá ọlọ́pàá, ojú òní tì yín, ẹ̀ ní náà ní fẹsẹ̀ sí ẹ̀ ní ṣiṣẹ́ ṣe àkóbá àdàbà ò ní jẹ́ tiyín.
Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká.
Ẹ wo mi mọ kankan nípa ẹ̀. Ṣé rí ẹni tó kú yìí, customer mi ni, ó máa ń bá mi rajà dáadáa. Ó dẹ̀ dé lóun fẹ́ rajà, kí n wọnú ṣọ́ọ̀bù kí n lọ mọ́jà fún mi. Ò ní bẹ́ẹ̀ bọ́ra ni, bọ́kùnrin ni, bọ́bìnrin ni, kò yé mi. Pa òní mo gbọ́. Oníkálukú sàṣàlà fẹ́mi ẹ̀ ni tá a máa wọlé lọ́wọ́ wọlé bàbá yìí àti bọ́kù yìí sílẹ̀.
Just like that.
Bẹ́ẹ̀ ni.
Madam, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó máa wù mí kẹ́ ràn wá lọ́wọ́ káwa náà lè ràn yín lọ́wọ́. Ẹ sì ẹ wò ó, ó lè jẹ́ wípé customer yín yẹn, mi ò rí bó ṣe possible pé customer yín tó ń ra nǹkan lọ́wọ́, another customer walks in, òun náà dẹ̀ tún yìnbọn fún èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó lè jẹ́ pé wọ́n ti jọ ní aáwọ̀ kan láàárín ara wọn tí ẹ̀yin dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ẹ kàn sọ fáwa, àwọn dẹ̀ máa carry out investigation wa from there.
Èmi ò mọ̀ mi àní mi àbẹ ẹni tó yìnbọn, mi àbẹ ẹni tó yìnbọn. Máa mọ̀ bóyá ó lera wọn débẹ̀ ni, bóyá ọkùnrin ò dẹ̀ sáré débẹ̀, ó rìn débẹ̀ ni. Ẹ àkóbá nílé mi ò mọ kankan pẹ̀ mi mọ̀.
Ṣé nǹkan tẹ́ ń sọ yìí ó dá yín lójú ṣá?
Ó dá mi lójú dé ọ̀dọ̀ Ọlọ́run, ó dá mi lójú.
Ẹ máa ṣe ìrànlọ́wọ́ kan fún wa. Ṣé tí a bá tún nídìí yín, ṣé ẹ máa jẹ́ wa?
Nígbà gbogbo tẹ́ bá pè mí, màá dá yín lóhùn. Ní gbogbo ìgbà màá dá yín lóhùn. Ah, hey, Ọlọ́run ṣàánú mi.
Ṣẹ́gun, ṣé bí wọ́n mo bá sọ̀rọ̀?
Ó ṣí èrè ni, ó yá wèrè ni, mo ní kó fi mí lẹ̀ sí tèmi.
Baby, nǹkan tí mo rí lénìí, ó bá fún mi gan-an.
What is it?
Nígbà tí mo lọ sọ́jà, mo rí Wẹ̀mímọ́. Tí o bá rí ojú Wẹ̀mímọ́, tó bá rí ẹnu ẹ̀, gbogbo bí wú báyìí ní ibi ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ti dì síbẹ̀. Wọ́n láti bá bàdà Ṣẹ́gun sọ̀rọ̀ gan-an. The way he keeps hitting and beating her is very wrong. Kí ló dé gan-an?
Kárí bébí ẹgbẹ́ olólùkọ́ ẹ̀sìn ní bébí, ṣé mi ní bébí ẹ̀? Èmi ní bébí ẹ̀, ayé àti ìbàjẹ́ ojú rẹ̀ wọ́n.
My God. Kí mo ti fẹ́ fi bá Ṣẹ́gun sọ̀rọ̀, for God's sake? Eh?
After how many years? Eh? If you see the way he beat her, I felt so bad for ọmọ yẹn ò lè sọ̀rọ̀ tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe, kí ni nǹkan tí wọ́n ṣe gan-an.
Ó yà wẹ̀rẹ̀ ni, èmi ní bébí ẹ̀, láti máa tún gbọ́ bébí lẹ́nu máa fọ́ nǹkan mọ́ ẹ lórí.
Kò lè sọ fún, kò lè ní, "Okay, this is what I did." Why is he doing all that? Is it to build his ego?
Olórí burúkú, olórí.
Ṣẹ́gun.
No, tẹ̀ ní sùúrù náà, your friendship with him for 20 something years. What's the game there? Tí a bá lè bára yín sọ̀rọ̀. It's very wrong o. It's very wrong.
Gbogbo reaction wọn náà jọ bí ìgbà tó yẹ pé wọ́n ni wọ́n gbá lẹ́sẹ̀ lójú. Ló ṣẹlẹ̀?
Ṣé dìgbà tí wọ́n bá gbá mi lójú kí tó sọ̀rọ̀ ni? Oh, okay. Ṣé pé ìwọ náà lè ṣe rẹ̀ fún mi àbí?
No, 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 no. You know I love you.
Me, I will never do that.
Èmi náà mọ̀ pé you won't do that.
Lọ́wọ́ wá.
Níbo ló ti fẹ́ rí?
Ìyá ẹ̀ bá mi gbówó mi jọ. Àṣe. Bá mi gbómi ọ̀bọ yìí. Ó kọ̀ lọ́. Má kà náà. Ó lọ ń gọ́ra ẹ̀.
Alpha, ṣé ó ń wà lọ́wọ́ ṣánṣán mi pé ó ní ṣe owó pa o. Ó wà ń bẹ̀ bàbá, ó dúró digbìn, confam ni, kò ṣeré ń bẹ̀ ẹ́. Lẹ́yìn ọmọ kò sọ́wọ́ mọ́ bàbá o.
Àṣe yíyá sọ́wọ́ mi ìyá ẹ̀. Ní sùúrù fẹ́mi ẹ̀ o.
Sọ́wọ́ mi.
Ọ̀gbẹ́ni òun rè. Òun dà. Òun dà 65 11 dozen, 65 11 dozen.
Ilẹ̀ ọmọ ológo, ọmọ ńlá tí ẹ ò ní bàjẹ́, ó dà ayé ẹ ò ní dà ojú rú ní ṣọ́ọ̀tì ni ẹ̀mí wá tì í bọ̀ lẹ́yìn.
Bàbá kẹpẹ́.
Ó dà ó pín yín kí n ṣe kí ni kí bàbá yín má kú, kí bàbá yín má wọlé, kí ó má yọjú o, bàbá yín ò ní ya wèrè. Ó wà mẹ́wàá nú ayé. Àfa mi tí mo rẹ̀.
Bàbá mo lọ, mo dé wà láì ní ìbọmọjẹ́ bàbá Ọlọ́run.
Kò bọ́mọ jẹ́ lórúkọ ẹ̀.
Wàláì mi ìbọmọjẹ́ rárá.
Tí ẹ ní bàjẹ́, ó dà òní dúgbò.
Àṣẹ bàbá.
Fi táyà mọ́tò tó bẹ́ wàá kó nǹkan mi.
Àṣẹ bàbá. Bàbá mo dé.
Ibẹ̀ ló ti gbé ilé wa, ó yá wèrè ni. Nínú wàsó mélòó lè?
Bàbá wọn márùn péré ni.
Márùn péré nínú wàsó.
Bàbá ẹ mọ̀ mí nà Ọlọ́run má yẹn sáré sọ́tò ó sáré sósì bàbá kan tó rí bábọ̀ rè wàláì Ọlọ́run bàbá.
Wọ́n bí wọ́n lọ́lọ́ mọ ẹ pé kí ni sóò yà wèrè ni tí bá wà mọ tí mi bá tún nínú ẹ̀ ni wàá lọ gba wàsó wá fún mi tó lẹ̀ kó má wò wá. Owó gidi gbà wá, ìwọ kò gidi lọ́mọ, bó ṣe ń lọ ẹ̀ wàá yọjú wàá wọlé o. Ó dà kó tó débẹ̀ wọ́n máa yọjú wò ẹ̀. Ọlọ́run àwọn tó láyé máa yọjú wò ẹ̀, wọ́n máa wá bá ṣe fẹ́ palẹ̀ mú ẹ̀ kó láyé.
Kí ló ṣẹlẹ̀ aláyé?
Bàbá tó ní.
Kò fẹ́ da fáwọn tó tó ẹ̀dá gbà. Kí ló ṣe é ṣó mẹ́rin tó ń bá sọ̀rọ̀ ṣó yà
Ní sùúrù bàbá, ní sùúrù. Tẹ́ǹpì tó bá dúró ẹ lójú á fún aláyé ń bẹ wí.
Ilẹ̀ o máa sunkún kù ń bí láìpẹ́ yìí.
Kí ló wá fún mo rán iṣẹ́ ni tí mo mọ̀ ìyá ẹ̀ rí.
Èmi mò ń bá ẹ sọ, o fẹ́ ké àbí kówó yẹn jáde.
Kíkó owó jáde.
Owó tó kó sápò.
Ọmọ yóò fi kọ́ sẹ́nu ni. Ẹ ní sùúrù.
O lè kó jáde àbí.
Ọgbẹ́ ní sùúrù ta ni wọ̀.
Ok. Súnmọ́. Ìrọ̀lẹ́ yín àbí.
Ẹ ní sùúrù o, àìmọ̀ ráyè ọ̀gbẹ́ ni kí ló ṣẹlẹ̀?
Ace súnmọ́. Rágórí ẹ̀ ń yí.
Tálẹ̀ yìí ẹ kí ló ṣẹlẹ̀?
Súnmọ́.
Ẹ tálẹ̀ yìí. Wọ́n ní kókó wá kó tálẹ̀ yìí ẹ ta ni wọ̀? Ẹ ta ni wọ̀? Ẹ kílọ̀bù ta ni wọ̀?
Tó jáwé tó jáwé tó jáwé tó jáwé. Padà wá fowó sọ́lẹ̀ sílẹ̀ lọ sílẹ̀ dọ̀bálẹ̀ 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 orí ẹ̀ ń yí ni ẹ kó wá àpò ẹ̀.
Àwọn olórí burúkú wo ló ṣe é léṣe báyìí? Kí lẹjọ dà papọ̀? Kí ló ṣẹlẹ̀ láàrin igan? Kí ló dé?
Kò tiẹ̀ yé mi gan. Àjọ ń play ni, àjọ ń play ni. Mo dẹ̀ jẹ́wọ́ yẹn o, ẹ mo jẹ́wọ́ yẹn, mo dẹ̀ jẹ́, mo dẹ̀ kọ́ ọkọ̀ dẹ̀ bù mí so bẹ́ẹ̀ ni, wọ́n wà mí lẹ̀ bẹ́ẹ̀ ni.
Lórí burúkú gbogbo ọ̀nà ṣe sọ̀rọ̀ bí ọ̀tẹ̀. Èèyàn bí mélòó ṣe é léṣe báwo tiẹ̀ tí mú kan nu wọn kó o pa wọ́n sọ fún ọlọ́pàá tí wàá kó o gbóyún, ó lè ṣe é léṣe báyìí. Àwọn bọ́ìsì òní náà gbọdọ̀ wà nù.
Mo ò rí lè mọ àti bá mú ilé rẹ̀.
Wàhálà wo lélẹ́yìn náà? Anyway, mo mọ nǹkan tó máa ṣe. Èèyàn máa kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ní kó tó fàbọ̀ abadì ẹ̀. Jẹ́ kí n kọ́ gbé wọ̀ lọ hospital náà, kí n lọ tọ́jú ẹ̀, because ẹni tó bá ń wojú ẹ̀ báyìí, wọ́n á ní kàkan ni ẹ́. I need to take you to hospital.
Wọ́n fi ń joyàwó di ẹ ò lè pẹ́ díẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ṣẹ́ yín mọ́ ni? After all, report ẹ fún mi ní pé bọ̀bọ̀ tó ṣiṣẹ́ yìí, power bike ló fi ṣiṣẹ́. Tell me, ṣé invisible ni? Ṣé àfẹ́ẹ̀rí ni? Àbúrò ògùn ni? Ẹ sọ pé ẹ rí mú. Let me tell you, ẹ ò lè báṣẹ́ mi jẹ́ o. Mo ti wà lẹ́nu iṣẹ́ yẹn sìn at least article 25 years. Kò wá ń ṣe ẹ̀yìn lẹ́wọ̀n ayọ̀ mi iṣẹ́, because every day the IG ń pè mí, and just look at you, ẹ̀yin ta plus ibẹ̀, you are doing nothing, nothing. Let me tell you, tẹ́ bá ti mọ̀ pé iṣẹ́ yẹn ti sùn yín, you better resign.
Sir, with all due respect, sir, it's not as if we're not doing anything. We're actually trying our best. But the point is, bọ̀bọ́ yẹn ti smart jù ní. Àbí kò fẹ́ sọ ológun wa di èké. As at His last operation, before we got to the operation, wọ́n sọ pé ó ṣe lọ ní less than 5 minutes. So ẹ kò fún wa ní time there. We will definitely get him arrested. That's for sure.
Ọ̀gá, ṣe rí, kò ṣe pé bóyá àwọn náà ń sùn sá. In fact, we are actually on top of that game. But ẹ mọ̀, omi kan pọ̀ ju ọkà wa lọ ni. Ṣe rí bọ́ẹ̀, ó ní àwọn nǹkan kan pa ẹ̀ tí mo gbìyànjú láti find out. In fact, the last operation tó lọ ṣe, wọ́n fún wa ní info pé ó máa sí báyìí, time báyìí ló máa strike. We got our boys there 2 hours before the time, but eventually we escaped. Sir, ó láwọn boys kan tí mi gan mọ̀ fúnra mi tí mo pẹ́ rókú ni wọ́n. Mo pọ̀ wọn one on one, mo fún wọn lówó pé kán jẹ́ kí n mẹ́mọ́ boy. Gbogbo àwọn junction abẹ́tẹ́ tó wà káàkiri ni mo ti lé àwọn boys sí, kán jẹ́ kí n mọ bó ṣe lọ. But still, gbogbo wọn tí fún mi ní nǹkan tó wà tangible enough. As a matter of fact, mo retí kó látọ̀dọ̀ kan nu wa tó lè fún wa ní very concrete evidence or any concrete information nípa our boy. Sir, I want to see the guy. I want to see his face. I want to see him one on one. But tí bá lè fún wa ní time yẹn. Lọ́pàá. Skibo, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́n. Alright, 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 ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀ sísìn.
Wo, ṣé bí ló wá jókòó sí? Ṣé bí ló ti ṣọkọ ìyàwó ẹ̀ ni? O fún mi lówó, ọmọ ò jẹun, ó wá jókòó sí ibà. Wo, èmi ò lè fara mọ́ ọmọ o, mi ò lè fara mọ́ ọmọ.
Ṣé tó bá tiẹ̀ fi máa pariwo lé, ṣé irú ìgbà yẹn kó tó wá pariwo lé mi ni?
Nígbà tó wálé Wo náà ṣe wálé.
kọ́ òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yìí. Kì í ṣe pé mi fẹ́. Wọn ò fi kọ́ mi pé tí wọn bá fẹ́ yàwó máa fún lówó oúnjẹ.
Ìgbà tí wọn náà wọlé ńkọ́? Owó tó fún mi kéré o, tó bá gbá máa padà.
Lẹ́yìn ìjì ẹ̀kú gbà kó máa lọ sí wọn fẹ́ yàwó, mo fẹ́ yàwó ni. Aláì.
Èèyàn wọ oró lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì kí ló wá kù?
Ẹ má wọrí. Dáná kù, dáná kù.
Bàbá, bí kẹsẹ̀ wíìlì yá wa fún mi, kébì kẹ máa gún yá wa.
Kò ní dáa fún ìyá ẹ̀.
No, filẹ̀ filẹ̀.
Kò ní dáa fún ìyá ẹ̀. Ṣé wọ́n lè gbẹ́rù ìyá ẹ̀ ni? Orí ìyá ẹ̀ burú, mélòó lára ẹ̀?
Gòṣì filẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Àwílẹ̀ ẹ̀fọn ibi tó máa gbàdélé yín náà ló ń lọ ẹ̀.
Yéé!
Yí ẹ̀.
Ó yà Prada ẹ̀gbọ́n Gúúsì, orí ẹ̀ wà ń bẹ̀. Owó tí ò pọ̀ tí ò tàn wá ṣeré.
Má pàjùdé.
Bàbá, ẹ bá Ọmọ yín sì kú bíbá yìí o.
Ọmọ mi.
Bóyá káwọn ọmọ mi lọ.
Hello, hello, hello. Olórí burúkú oorun yín ló fọ ọkàn mọ́dé.
Olórí burúkú yìí ni gájà àbíkọ́ ti porúkọ rẹ̀ olóòrè ń ṣó èrè ṣùwà ẹ̀.
Ẹnu sọ̀ńdọ̀ wèrè.
Mr. Yellow, kí lẹ fẹ́ rà?
Ọmọ ọ̀lẹ. Sórí wọ, ó dìgbà tán bá tó fi ẹ́ sọ̀kò sáwọn tó ní ẹ.
Kò ní dáa fún ìyá ẹ̀, bọ́n fi ju àwọn tá ló fóun lẹ̀ fún.
Bẹ́ẹ̀ni sọ wèrè, olórí burúkú wèrè. Olóṣó wo ọ̀pá kan. Ṣé olórí burúkú ni ẹni? Ìwọ ló lọ ná ọmọ báyìí. Ó lọ ná ọmọ báyìí. Ẹ wọ́n lọ kílẹ̀ fìdí kí ló dùn wọ́n yín nínú. Bó ṣe ń wò yín kẹ́ ẹ pé ogún kẹ́ jù báyìí lọ kẹ́ ẹ pé ọgbọ̀n. Má nà sọ́lé bàbí sí i lára kí ló ń jẹ yín lọ.
Ẹ̀wọ̀n onídìí àti rò lẹ́jọ́ tó ń wò bí àdán tó kàn ó bí ẹ̀rọ lọ́gọ́ láì pé wèrè wà nú àwọn tó bí a.
China phone.
Kò ní dáa fáwọn tó tó ẹ̀ dàgbà.
Yóò ẹlẹ́nu tí ẹ sẹ́mi. Àbúrò burúkú ni ẹni.
Ó dára wo kò sí kankan náà tó rí nǹkan yìí tí ò lè pa ẹlẹ́kún. Àmọ́ mi ní jẹ́ ká fọwọ́ kẹ́ torí pé mo yóò jọmọ nǹkan tí mo ti tírénì rí.
Ó ń ṣí eré àbúrò burúkú lélẹ́yìn.
Wá ṣeré ẹ̀gbọ́n mi.
Kò ní ju báyìí lọ. Akọ́bà ọkọ̀ ẹ̀ ṣeré. Ó jẹ́ wẹ́rẹ́ tó o. Ẹ tó jẹ́ bàbá o. Orí ẹ̀ ń yíyá.
Kí ló ṣe? Wọ́n wáyé tó. Sórí ọrùn tó gbé yìí. Sórí ọrùn tó gbé yìí, ó lè dọ̀la o.
Èmi.
Ọlọ́run ò lè dọ̀la.
Ọ̀tọ̀ ni ẹ̀rọ.
Kí ló ṣe fẹ́ tó? Ó lè dọ̀la o.
Ló ń bá ká.
Ó lé dandan.
Ó ṣe dúró.
Ó lé dandan.
Wọ́n ti wọ́n ní mọ́tò, kí ló ṣe?
Yóò yá ẹ̀ máa bẹ̀. Ẹ já wèrè gan. Ẹ já wèrè gan.
Mọ̀dà fọ́nà. Máa wo eléyìí ṣá.
Ṣé ẹ ṣe
Ìyá ẹ̀. Ó sẹ́ni tó ṣe rí ẹ̀kọ́ mú jẹ. Lẹ́yìn ọmọ kò sọmọ ọmọ wọn.
Kò sí wèrè.
Bàbá àgbàlagbà.
Ẹ wo wọn tó bá wa kà láyé ní tó bá wa kà kárí orí bàbá ẹ̀, kárí orí mọ̀mísí ẹ̀ náà, tó bá ti mọ iye tó jẹ́ ló lè bá wọn kà ní gbòòrò. Àti pé ògbére lọ́mọ ògbé títì.
Sori, I don't gbogbo àwọn idea tó máa ń lò yìí, I don't like it. Ìwọ náà wo nǹkan tó sọ̀rọ̀ ẹ̀dá ń sìn, kò dẹ̀ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Àbúrò ẹ̀ ta tẹ́tẹ́, ìwọ lọ́bẹ̀ ó lọ gbèjà àbúrò ẹ̀ tó ta tẹ́tẹ́.
Bọ́lá, kí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí? Àbúrò mi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé ará àta ló jẹ́ sí mi. Iye kan alábàáhùn kò ju méjì lọ. Ìyẹn ní bu àti rere. Èmi pẹ̀lú ẹ̀ náà bí. So tí nǹkan bá ṣe, èmi ló ń ṣe mẹ́rin. Kí ló ń tà láti sọ? Báwo ni màá ṣe máa gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sábúrò mi ń ta tí mi tiẹ̀ ní lè dìde pé kí n lọ yọjú síbẹ̀? Fáìn kágbà pé tẹ́tẹ́ ló lọ ta nǹkan tí ò dá ní tẹ́tẹ́ àbí? Ó wá lọ ta tẹ́tẹ́ yẹn, ó tún wá jẹ according to ọmọdé yẹn ṣe sọ fún mi. Onígbà tó ń jẹ wọ́n tún gba owó lọ́wọ́ o, wọ́n tún ná wọ́n ń dánmọ́ wá sílé fún mi, mo tún lọ fowó tìtẹ̀.
N tí mo sọ yìí ẹ, n tí mo ń tẹnumọ́ ni wípé why tó ṣe máa tẹ̀lé lọ síbi tí wọ́n ti ń ta tẹ́tẹ́? Ó yẹ kó mọ̀ pé tẹ́tẹ́, owó tẹ́tẹ́, tẹ́tẹ́ ló máa bá lọ. It's very wrong.
Gbọ́dọ̀ àwọn mi láì nǹkan tó ń sọ yìí. Àìlèjà ni tá bá bá mi ò débì kan. Tí èèyàn bá lè ja èròjà kì í báyàn, ó mọ̀ pé mi fúnra mi ò láì cheating. Àbọ̀ láì jẹ́ èèyàn cheat èèyàn, why tí wọ́n ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀? Ah, in fact, tí ò bá jẹ́ kó pọ̀ jù mí lọ ni àwọn mọ̀ pé àwọn ò ní gbàdí fi tálà wọn. Èmi màá ní. Màá ń dọ̀ wọ́n bí kò kú.
Ẹ ìwọ tó lágbára náà padà defeat ẹ ni.
No, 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 wọ́n pọ̀ jù mí lọ ni. Bọ́lá àwọn kòkòrò rí bó ṣe fà yìí.
Just ṣe má bínú, àwọn wo gan ló ń sọ̀rọ̀ ẹ̀ gan jíjí.
There was a guy, one wèrè yẹn ò dàbí ó dàbí ọ̀pá kan báyìí ni, dúdú báyìí, ó kàn kó gbọ̀n òṣìṣẹ́ nu báyìí. Ilé kan wà tí a bá ń bọ̀ wá sí street ọ̀dọ̀ wa yìí. The last junction tó máa yà tó kó tó bend sọ́nà ọ̀dọ̀ wa yẹn, by the left wà á ti rí uncompleted building yẹn lọ́wọ́ báyìí. Àwọn guys yẹn máa ń pọ̀ ń tà ń bẹ̀ báyìí, wọ́n máa ń fàfàkùfà lóríṣiríṣi.
Má sọ fún mi pé uncompleted building tó wà lọ́wọ́ sí ló ti lọ bá wọn jà.
Yeah, ibẹ̀ náà máa ń ibẹ̀ náà sùn, ibẹ̀ náà ṣe mi tí ẹ yé mi.
Why tó ṣe máa lọ́rù bẹ̀ yẹn?
Mi ṣe ní má lọ, má lọ, àbúrò mi là ń sọ yìí náà, má padà sẹ́yìn, má lọ. Ah.
Ah, that place is very bad o. Ah.
Tí ó bá jẹ́ pé wọ́n pọ̀ lórí mi, wọ́n lọ ń yọ gò, wọ́n lọ ń yọ everything ní tálà wọn. Bí kò kú ni màá ṣe nà wọ́n. Ah. Ah.
Sorry.
Bọ̀bọ̀ ti ń jẹ́ kí n máa pariwo. In fact, bí tí bọ̀bọ̀ lórí burúkú dídú gíga tó ń gbé jẹ́ brada yẹn tó ti gbá mi lọ backward, ó ní agbára gan.
Sorry, sorry, sorry. Túndé wá kọ́ báyìí sí.
Ó wà lọ́sítítù tó ń gba treatment.
No, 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 no. I will never take that. No, possible, mi lè gbàṣẹ́. Kò possible now. Ah, o ṣe máa ní kí n drop iṣẹ́ ọjà méjì fún ẹ. Ká mọ̀ pé ọjà kan ₦1 million ni. Wọ́n á ní kí n drop ọjà méjì ní 500,000. Ṣọ́ọ̀tà jẹ́ ni ẹ ni. No, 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 no. Àní mi ò lè ṣe, please. Ah. Good. Better. Tó bá ti fẹ́ kí n drop ọjà fún ẹ, send owó mi sí account mi. Nítorí pé o ti ń dọwọ́ rú báyìí. Yes, o ti ń dọwọ́ rú, o ti ń change. Send owó mi sí account mi, màá dẹ̀ lọ drop ọjà fún ẹ. Ṣíkì náà. Ọmọ wo, I no wan talk to you for now, please. Just maybe later, please. Ìfẹ́ mi.
Kí ló pa ẹ́ lẹ́rìn? That's by the way. Baby, nǹkan tẹ́mi need láti sọ fún ẹ ni pé, sorry, though I don't really know or understand iṣẹ́ nǹkan tó ń ṣe yìí, but mo mọ̀ pé ńgbà tá a bẹ̀rẹ̀ bí ó ṣe rí kọ́ lélẹ̀, ó ti ń change ẹ̀ mọ́ mi lára o, and I don't like it.
Ṣé ò ń gbọ́ mi? Wà á kúrò ní 7 a.m. ò ní padà wá títí di 2 a.m. Ṣé delivery yìí náà ló ń ṣe ni? Àbí ṣebí ọjà kan ní wọ́n ní kó wá drop ń ṣe? Ṣé òun ló ń ṣe títí di 2, 3 o'clock láàárọ̀? Baby, don't let us have any issues o. Don't let us have any problems. Ṣé ò ń gbọ́ mi?
Díẹ̀.
Don't dare me.
Wọ́n ní iṣẹ́ lóògùn iṣẹ́.
Wọ́n lẹ́ni kò múra síṣẹ́ náà ni.
So mọ̀.
Àmì ìṣe ni mọ̀.
Nígbà tó ti mọ̀ kó yẹ kó bá mi jà náà.
Mi ò bẹ́ẹ̀ jà, mi ò bẹ́ẹ̀ jà. What I'm saying is, take things easy. You're doing too much, you're working too much. Calm down. Wo bí o ṣe ń bá customer sọ̀rọ̀ lórí owó. Kí ló ṣẹlẹ̀?
Okay, I understand you. I understand you. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ pé ìgbára léèyàn máa ń búra. Kò sí ẹ̀dá kan tó máa bú Ṣàngó lẹ́rùn. Time tó yẹ kíyàn ṣiṣẹ́, ó yẹ kó ṣiṣẹ́. So wọ́n ní, but I will change.
Àfikún ya change ni. Ṣé mi ń pẹ́?
Yeah, ó ti ṣe tán. Okay, let's go.
Ẹ̀gbọ́n, àwọn ọmọ mi ṣe ń ya wèrè gan. Tí mo left bọ̀bọ́ yẹn báyìí, mo jápa ni torí.
Ó dá àgbàlagbà tó ń jẹ mú òbúkọ pèképèké ní èèmù rẹ̀ yóò máa á máa gbẹ̀yìn pèképèké ní èèmù rẹ̀ yóò máa sí.
Bàbá, ìṣe lòun yìí dàbí òwò jíǹdò.
Ńlẹ̀ ó pọ̀ ńlẹ̀.
Ẹ tún ní mi.
Ah, orí àgbàlagbà tó ń jẹ mú òbúkọ pèképèké ní èèmù rẹ̀ yóò máa á máa gbẹ̀yìn. Alpha.
Ọmọ erigbó number one, number one ládùúgbò yìí, ikú ti pa ọgbọ́n yìí o, ìgboro fún ọmọ pé àwọn ṣọ́ọ̀bù lọ́wọ́ ta wà yìí. Number one.
Ta ló lé ìgò tá a ṣe gbogbo ní. Àyíká tó ọmọkùnrin bẹ́ẹ̀ lè rí yẹ o. Yé ẹrù èèyàn méjì ti ní èèyàn kọ̀ọ̀kan, ta ló ṣe lé ìfún mi o? Ẹrù èèyàn méjì ti ní èèyàn kọ̀ọ̀kan, ta ló wọ́n bá fún mi ní salary o? Mi mọ ṣe é ṣe o. Ọmọkùnrin bá tẹ̀mí jẹ́. Ẹrù èèyàn méjì ti ní èèyàn kan o. Ó ti bà mí jẹ́, ta ló máa sọ salary fún mi? Àwọn ọmọ mi, ta ló máa fún wọn lóúnjẹ o? Mi ò mọ ṣe ṣe. Mo sọ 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 ògbó, mo sọ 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 ògbà. Yéé! Ẹrù èèyàn méjì o! Ẹrù èèyàn méjì o!
Ayé mi o! Brother!
Èmi ni.
Brother! Ta ló kọ́ mi lẹ́yìn ọkọ? Ta ló pa Prada? Ta ló pa Prada? Ọjọ́ mo sọ fún yín, ẹni tó pa gúnugún òkè kádùn o, ẹni tó pa kàlàmàgbọ́ ní kóṣù, ẹni tó pa Prada ẹgbẹ́ mi ò ní kíje. Mo sọ fún yín, mo ní tẹ́ ẹ bá bẹ̀rù lórí mi, tẹ́ bá gé mi jẹ lórí, ọ̀dọ́ mi ò ní bẹ̀rù gbẹ́dì yìí, mo máa gé yín jẹ́ ǹdí. Gbogbo ẹni tó pa Prada, ẹ máa wọ ẹ fi sílẹ̀ ní kàdópin ṣé ní 1 2 3, kò sẹ́ni tó lè kà tán. Gbogbo ẹni tó pa Prada, ẹ dúró dè mí. Prada! Prada!
Àlàyé tó wá sí ibà ìlànà ní òun ni òun gangan ni.
Àlàyé tó wá bí ló pa Prada.
Òun ni.
Prada! Ẹ̀gbọ́n mi tó jẹ́ pé tó bá ń kí lọ́wọ́, ọmọ tí ìyá ò bá ṣe ọkọ ṣùgbọ́n nìkan ló gbọ́dọ̀ bóde. Prada, ó ní dá lọ. Ìwọ tó jẹ́ wípé wọ́n máa battalion ní Prada, àwọn tó máa sin ẹ ló máa pọ̀. Prada, ó kì í dá ní ìgbà tó wà láyé ẹ̀gbọ́n mi, escort tó máa bá ẹ lọ, mo máa kà á ní 1 2 3 ni, mi ò ní ká tán. Prada, Prada.
O tún máa sọ̀rọ̀ sí wọn. O máa ṣáájú máa kọ́kọ́ over two.
Ọ̀pọ̀lọpàá, ẹ ní sùúrù, police station bo lẹ̀ mọ́kàn mi lọ báyìí?
Madam, number 3, Alákòókò Police Station, Ìdí Ayùnrẹ́ Street.
Mo dára dalẹ̀.
Ìwọ ló ń pull on matter yìí. Tell me nípa èèyàn tó pa. Yeah.
Officer, Èmi tẹ́ ń wò yìí, mi ò lè dá ẹran pa débi-débi pé máa sọ pé mo fẹ́ pààyàn. Mi ò ń ṣàpàyàn.
Ó pààyàn rí. Anyway, jẹ́ kí n burst bubbles ẹ̀. Ṣòrí, we trace your power bike to the incident that happened. And definitely, ìwọ ló pa ẹni yẹn. Ah, mo fẹ́ help ẹni náà, jẹ́wọ́ fún mi. I will know what to do.
Sá ṣẹ́rí, tẹ́ bá mú ọ̀bẹ mi, tẹ́ bá jù sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ebi tẹ́ ń wò yìí ò lè pààyàn mi ò. Ṣẹ́rí, lótìtọ́ àti lódodo, àbúrò mi ló gbé power bike jáde lọ́jọ́ tá à ń sọ yìí. Ó gbé jáde, right? Àbúrò mi dẹ̀ rí. Èèyàn kì í mọ̀yàn kó ṣe yàn. Kò sí kankan nínú àwọn méjèèjì ìta ò lè ṣe gbogbo nǹkan tó ń sọ yìí. Ẹ ní rógun alákòóbá.
Cut the crap! Tell me the truth. Ó lábúrò ò lè pààyàn. And I want you to use this opportunity very well. Torí mo fẹ́ help ẹ ni. Jẹ́wọ́ fún mi. Tó bá jẹ́ pé wọ́n ló pa ni, let me know. Ah, then prove stubborn.
Officer, ṣẹ́rí, lóòótọ́ ni mo burú o. Bọ́ gbogbo búburú tèmi, mi ò fẹ́ èèyàn jẹ ni. Mi ò fẹ́ èèyàn jẹ ni. Mi ò bá débi pé kí n máa yọ̀gò àbí kí n máa yọ̀bẹ láti fi pààyàn. Mi ò pààyàn, officer.
Ó lè pààyàn báwo?
Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Ẹ má wò mí rọ̀. Ṣàdédé ni mo rí táwọn ọlọ́pàá wọlé tó tún wá arrest Túndé. Ẹ ṣàánú mi, ọ̀rọ̀ yóò yé mi mọ́.
Ah, no, no. Ó mì pé àbúrò ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó jẹ́ kí n máa bọ̀ ń bí nìyẹn.
Again?
Kí ló ṣẹlẹ̀ gan-an?
Àìpẹ́ yìí lèmi àti lọ́ọ̀yà mi sọ̀rọ̀. Ó dẹ̀ fi ń dá mi lójú pé first thing tomorrow morning pé òun máa lọ bá wọn, so wọ́n á bá wọn sọ̀rọ̀, so wọ́n á lè release ọkọ ẹ̀ fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, kò yé mi.
Ó mọ̀ nǹkan tá a máa ṣe, mo ní láti pè báyìí, so màá lè jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, so á lè mọ ìgbésẹ̀ tó ń bá gbé ní kíákíá. Okay, just calm down, okay?
Pẹ̀lú Pẹ̀lú, calm down.
Just calm down.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n. Thank you.
Ẹjọ́ tó lọ lọ́wọ́ mi mọ̀ pàtàkì ẹ̀ ń sọ yìí. Ẹjọ́ mi mọ̀ kó pa ẹ, ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wojú mi. Tí láàrin ìgbà tèmi tí mo jẹ tó lè pààyàn, ẹjọ́ tó lọ́wọ́ mọ̀ kó pa ẹ.
See, listen to me. Sórí ọ̀rọ̀ ilé ayé, give and take ni. Tó bá ràn ẹ́ lọ́wọ́ ni màá ràn ẹ́ lọ́wọ́. But tí o bá refuse láti ràn ẹ́ lọ́wọ́, èmi náà lè help ẹ. Let me break it down for you. Number one, ìwọ ni ẹ̀gbọ́n ẹ lọ gbèjà. Ìwọ ló gbé power bike jáde. The same power bike yẹn ni wọ́n fi pààyàn.
Ọ̀gá SARS, ọ̀gá SARS, níwájú Ọlọ́run àti èèyàn. Mi kò mú pa, mi lè pààyàn. Mi lè pààyàn tó lọ lọ́run. Ìjà mi, mi lè pààyàn. Mi lè pààyàn. Ẹjọ́ tó lọ lọ́run, ẹjọ́.
Sí, tó bá refuse láti sọ òtítọ́ fún mi, màá change ẹ̀ fún ẹ. Sí, wọ́n bá apá lọ́wọ́ ẹ̀, ó ní pé wọ́n kọ́ ló já apá. Ṣé ẹni tí wọ́n bá pa lọ́wọ́ ẹ̀ kọ́ ló já apá ni?
Ńkọ́.
Òun kọ́?
Ńkọ́. Ẹjọ́ sá. Ẹjọ́ sá. Ok, ọ̀gá SARS. Ọ̀gá SARS. Ẹ ti ṣọmọlúwàbí pẹ̀lú mi. Ẹ jẹ́ kí mi náà ṣọmọlúwàbí pẹ̀lú yín. Bí mo ṣe wà ẹ́, ṣe jẹ́wọ́ fún yín. Mi lè pààyàn. Tàtú ni màá pè yàn tó lọ lọ, ẹ ṣàánú mi. Mo fọlọ́ ṣèlérí fún yín. Ẹ ṣàánú mi. Ṣàánú mi tó lọ lọ́hùn.
Má jẹ́wọ́ fún mi àbó ní jẹ́wọ́ fún mi?
Mi lè pààyàn.
Ẹ jẹ́ ìyàwó jẹ́ fún mi.
Ẹ jọ, ẹ jẹ́ jẹ́wọ́.
Ẹ jẹ́ fún mi, jẹ́ o fẹ́ fi change ẹ̀ fún ẹ.
Pààyàn, mi lè pààyàn. Mi lè pààyàn, mi lè pààyàn, mo fọlọ́ ṣẹlẹ̀. Mi lè pààyàn, mi ẹjọ́ ẹgbọ́n yẹn. Ẹgbọ́n yẹn, ẹgbọ́n yẹn, ó kè jẹ́.
Ṣé o máa jẹ́wọ́ fún mi àbí?
Máa jẹ́wọ́.
Baby, báwo ni?
Yeah. This is serious issue.
Eh, kí ló wá sọ? Ṣé ti release wọn?
No, it's a criminal case.
On what charges?
It's a murder.
Hey! Hey! Murder?
Yes.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Wọ́n tún wá sọ fún mi pé Power bike tí wọ́n fi ń pààyàn wọ́n bá nílé ẹ̀.
Ha! Yé yé yé, kí ló máa ṣe báyìí?
Ah, n tí wọ́n sọ fún mi ni pé the only way tí mo lè fi help ẹ kò ju wípé kí n lọ wá lọ́ọ̀yà tó kójú òṣùwọ̀n tó lè defend ẹ.
Ẹ ṣebí lọ́yẹ̀ ẹ lè ṣe.
Ẹ ó lè ṣe, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí ni.
Ẹ̀rù ń bẹ̀ fún kíni? This is your friend we're talking about. Please, jọ̀ọ́, torí Ọlọ́run, for the sake of Wẹ̀mímọ́, help him, help him, jọ̀ọ́.
I don't know what to do anymore. I'm just tired.
Ah, Ìyá Ṣẹ́gun. Ẹ pé lọ́yẹ̀ o, pé lọ́yẹ̀.
Má lọ ṣèkà fẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ọ̀rọ̀ ti sú mi bí tí mo bá dé.
Má tẹ̀lé báṣubàṣu.
I mean, to be honest with you, ó jẹ́ kí n máa wúra bí ẹni pé mi wà competent enough. Mo ti interrogate àwọn méjèèjì, ẹ̀gbọ́n àti àbúrò, kò sí lè tó jẹ́wọ́ nínú wọn. Ta ló pààyàn? Ta ló ń lo power bike tó fi ń pààyàn káàkiri? What don't you think about this?
Ṣé gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Life is too deep, life is too sweet. At the same time, life is too bad.
Observation mi ó bọ́ sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ni pé èèyàn kan ń try láti play wa. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn tó lè máa gbé power bike káàkiri láti máa pààyàn ládùúgbò kan, dájúdájú irú ẹni bẹ́ẹ̀ ó ti wà ládùúgbò yìí for a while, ó ti study àdúgbò yìí, ọ̀ kó jẹ́ pàdúgbò yìí gangan ló ń gbé, ẹni tó mọ in and out àdúgbò yìí ni. Láti counter ẹ̀, a máa ní láti lọ síbi tí wọ́n ti ń register gbogbo àwọn vehicles tó ń wọ̀lú yìí. Every registered power bike tó wà, a ní láti kọ́kọ́ mọ̀ àwọn wo ni wọ́n register wọn.
That's very smart of you.
Orúkọ wọn fi register wọn. So tá bá kọ́kọ́ mọ gbogbo àwọn orúkọ yẹn, àwa béèrè pé kí iṣẹ́ wo gangan làwọn people ẹ̀ ṣe.
But don't you think ṣé o rò pé yẹn máa wà difficult ṣá?
Kò lè wà difficult. That's the only way out.
Oh, that's true. That's a very nice one. But what I'm thinking is, tó bá ní pé ká máa lọ check gbogbo àwọn every registered power bike, ṣé ìyẹn máa help wa ṣá?
But ṣọ́ra àwọn méjì yẹn, we need to sit down and read in between the lines.
So in that case,
They're not totally innocent.
You need to work on that.
I'm alright.
Okay. So we call it a day for now.
Then one more thing. O ti ń farahàn jù, wáyé kan lọ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ o.
That's why man cover that 2 meeting budget now.
Good.
So, and you also need to do the same thing.
It's alright.
Okay.
Ó yẹ kó possible kéèyàn ta ilẹ̀ kó wá believe pé 200,000 ló máa kó sílẹ̀. Ó rí sí pẹ̀lú nǹkan tí mo sọ yìí. Àkọ́yẹ kó possible. Èmi ò ní gbà. Èmi á gba owó yẹn lọ́wọ́ ẹ̀, máa fomi sàn lọ́wọ́ ni. Àbí nǹkan tí mo sọ yìí ẹ̀.
Lọ́yà, mo rí yín junction kẹ̀. No, ẹ̀yin ẹ̀kọ́ máa dive down bọ̀ tẹ́ bá ti ẹbí bend yẹn, ẹ máa bọ̀ straight down, ẹ rí mi. Ẹ má bínú, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ṣìkàṣìkà máa lọ ṣèkà fẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Àǹtí rẹ̀ mímọ́.
Má tẹ̀lé.
Ẹ má sunkún, ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni tó ní.
Ẹ ń sunkún, ẹ ń sunkún. Tẹ́ bá ní kẹ́ ẹ sunkún láti ní ìdọ́là, kò ní kẹ́ni tó kú jí o. Àìsàn àárẹ̀ ló máa máa dákún yín lára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sunkún mọ́. Ọlọ́run fi bẹ́ẹ̀ kẹ́ má lọ dá nǹkan míì síra yín lára. Ẹ jọ̀ọ́, ẹni tó kú ti kú.
Kí lẹ̀ ń sọ? Ẹ̀dẹ̀ ni kó má sunkún mọ́. Ọkọ èèyàn kú, ẹni kó má sunkún. Àbẹ́mọ̀ ń pé kí ọkọ àtobìnrin kó pínyà, ó sàn ju kọ́kọ́ kú mọ́ lórí lọ.
Ṣẹ́gun, ìyẹn ni pé mi ò tún ní fojú mi kọ ẹ mọ́. Ẹni tó ṣe lẹ́yìn ṣe dáadáa o.
Wẹ̀mímọ́. Wẹ̀mímọ́, stop crying.
Ọkùnrin
Stop crying.
Ọkùnrin làwọn ẹni kí wọ́n ké ọkọ mi dá.
Ah. Ṣẹ́gun sọ fún mi pé bóun máa ṣe rìn lọ́wọ́ lélẹ́yìí o.
Ìyà jẹ mí o.
Ṣẹ́gun wá Fèmí nìkan sílẹ̀. Ah. Well, bọ́lá ń ṣe kádàrá pé ìrìn àjò Ṣẹ́gun máa ṣe rí nìyẹn. But I want to assure you something. Anything tó bá need, béèrè lọ́wọ́ mi, máa ṣe fún ẹ.
Uncle, ọkùnrin lẹ́yìn náà ẹ ṣáà ń ṣobìnrin. Ó kí ló dé tí yẹ pé ẹ̀yin tó ń dákún ṣòro tí wọn? Ẹ wo, ẹni tó kú ti lọ o. Àwa tá a wà láyé, àdúrà tá a máa gbà ní pé kọ́lọ́n jẹ́ Kẹ́mi wá gùn. Gbogbo pátápátá la dágbájá ikú, ṣùgbọ́n àsìkò tó ní kálukú máa kú ní kò mọ̀. Ẹ wo bí ẹni tó gbìn kòtò ló sì kú. Ṣẹ́dá àwa tá à ń sọ pé ariwo lásán là ń pa o. Ẹni tó kú ti lọ o. Àwa tá a wà láyé, ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà kó kọ́lọ́n jẹ́ Kẹ́mi wá gùn.
Ọkọ mi dá. Ẹ sọ fún mi pé mi ò ní rẹ́ni kejì mi mọ́.
Mi ò sọ pé ẹ̀rọ ọkọ yín mọ́. Ọlọ́run lẹ́nì kejì yín báyìí. Àwa tá a wà yìí, a ní nǹkan tá a lè ṣe.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lálábàárò ẹ̀ ni, òun nìkan lẹ́nu kejì báyìí.
Ẹ wò, gbogbo apátápátá la dágbádá ikú. Àsìkò oníkálukú pátá ọ̀tọ̀ọ̀tọ̀ ní òun kò fi ikú ṣe àgbà wa ni. Mi ò sọ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ má bara jẹ́, ẹ kó múra, ẹ jọ̀ọ́. Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́.
Ohun tó bá gbìn ló máa ká, ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Life is a seed, life is a seed. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká, ohun tẹ́ bá gbìn lẹ máa ká. No because of today, na because of tomorrow, brother. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká, ohun tẹ́ bá gbìn lẹ máa ká.
Kí ló ṣe wáyé tó ṣe ń ronú báyìí? Eh?
Life is a seed.
Why are you crying? Kí ló dé?
Ẹ ṣe rere.
I killed him.
Nítorí ọ̀la ni o, nítorí ọ̀la, ẹ ṣe rere.
Yes! I killed him. I killed him.
Ṣọ́wọ́ ẹ̀ ló fi pa wọ́n ni? Yé sọ̀rọ̀ báyìí now. What happened? Eh, baby, kí ló ṣẹlẹ̀? No, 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 tell me, is that something you're hiding from me?
Ọlọ́run fi hàn pamọ́. Ta lè mí níwájú Ọlọ́run láti lọ gbà jáde? Bóyá tí mi bá tiẹ̀ gbà jáde, bóyá ó lè má kú. I killed my friend.
Baby, àkọọ́lẹ̀ tiwọn nìyẹn, bí Ọlọ́run ṣe kọ́ tiwọn nìyẹn. Má sunkún and don't blame yourself. Irú ẹ̀ ń wáyé. Má sunkún, má sunkún, má sunkún. Baby, jọ̀ọ́ má sunkún ṣùgbọ́n. What you should be doing is praying for him. Máa gbàdúrà pé k'Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ́ jọ̀ọ́. Kó dẹ̀ máa gbàdúrà pé k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. It's not your fault. It's not your fault. Bí Ọlọ́run ṣe kọ́ tiwọn nìyẹn. Don't cry, baby, jọ̀ọ́ nítorí Ọlọ́run, don't cry.
Ṣìkàṣìkà máa lọ ṣèkà fẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́. Má tẹ̀lé báṣubàṣu.
Gbọ́láhàn.
Daddy,
Ah, ah, kò sẹ́ni tó ní wọlé.
ìyẹn mi pé ẹ ṣe kò tó tó yìí. Síbẹ̀síbẹ̀ náà, aláàánú lọ́lọ́run. Ó ní àwọn ènìyàn mi tí à ń po orúkọ mi mọ́. Ó ní tí wọ́n bá rẹra wọn sílẹ̀, tí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, nígbà náà ló máa bójú rẹ̀ látọ̀run wá, wọn á wọlé wọn sùn. Nígbà náà ló ń ṣe ọ̀nà wọn ní rere. Dádì, nígbà tẹ́ ti ṣetán láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, tẹ́ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, Ọlọ́run á dáríjì yín. Ẹ jẹ́ ká gbàdúrà.
Sọ́dọ̀ wa lè foríjì mi bá.
Pásítọ̀, aláforíjì lọ́lọ́run ọba. Ọlọ́run ṣetán láti wọ ikú náà ṣe déédéé yín nígbà tẹ́yin náà ti pinnu láti kọ ẹ̀ṣẹ̀ yín àti gbogbo àwọn ẹ̀rẹ́ yín sílẹ̀.
Ẹ wò ó, kò sí nǹkan méjì tí pásítọ̀ lè jù pé ká ṣàdúrà fún wọn lọ.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo ògo, Ọlọ́run tó ní ọlá, Ọlọ́run tó ní agbára. A dúpẹ́ lọ́wọ́ yín ní àkókò tó pé ẹ ò jẹ́ kí ìránṣẹ́ yín kó kú sínú ẹ̀ṣẹ̀. Olúwa gbọ́ ọpẹ́ wa, àdàgbà máa pààrọ̀ yẹn, Olúwa gbá yín wá. Ọlọ́run tó ní gbogbo ògo, ìránṣẹ́ ní Olúwa gbàdúrà fún wa.
Pásítọ̀, pásítọ̀, ẹ wo, ẹ wo, ẹ wo.
Èso rere fọ́mọ
Ah! Daddy!
Ẹ̀dá tó lónú
Àì bèrè dọ́kítọ̀ wà dáadáa.
ló ń tún ṣe kó mọ̀ bẹ́ẹ̀.
Daddy! Dọ́kítọ̀!
Life is too sweet, at the same time life is too bad. Life is a seed. Life is a seed. Ohun tó bá gbìn ló máa ká. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Life is a seed. Life is a seed. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. No because of today, not because of tomorrow, brother. Ohun tẹ́ bá gbìn lẹ máa ká. Ohun tó bá gbìn ló máa ká. Life is a seed. Life na seed. Ẹ ṣe rere. Nítorí ọ̀la ni o, nítorí ọ̀la ẹ ṣe rere. Nítorí ọmọ ni o, omi lẹ̀dá. Life is a seed. Ìgbéyàwó nǹkan gidi, nǹkan tọ́lọ́run nífẹ̀ẹ́ sí. Ó ní pé tọkọtaya ẹ fẹ́ràn ara yín dénúdénú. Ọkùnrin tí kò nọ́mà lólùyàwó ẹ̀ ló ń ṣe jálajàla. Èwo ni làkúlùlù làlà kúlùlù làlà lórí ìyàwó lé rẹ lójoojúmọ́? Èwo ni lùkúlùlù làlà kúlùlù làlà mo sọ di bẹ̀m̀bẹ́ lójoojúmọ́? Ṣé wọ́n tó ní Joshua? Ṣé na your wife na punching bag? Ó fi wá jájá, ó fi wá jẹranko. Ha ha. Ó dẹ̀ fabẹ́rẹ́ gún rẹ̀ wò, kó wo bó ṣe rí, kó wo bó ṣe jẹ́ náà. Ó dáa kó o mọ bí ìfẹ́ ṣe rí ṣá. Ìfẹ́ dàbí ọmọ ìyá mi ni, alábàárò mi, ẹni bí ọkàn mi, ẹ̀jẹ̀ mi ni. Ah, ìfẹ́ dàbí alábàárò mi, ẹni bí ọkàn